Ṣèyí Mákindé nìyẹn. Ṣèbí gómìnà yín ni Ṣèyí Mákindé. Bàbá Ṣèyí Mákindé Yorùbá, ṣùgbọ́n ìyá ẹ̀ Ìgbò ni. Ó tún fẹ́ ìyàwó tó jẹ́ ọmọ Ìjọ. Half Yorùbá ni, is very treacherous to the Yorùbá race. Torí ẹ̀ náà ṣe ń pa yín ní Ọ̀yọ́. Fúlàní á pa yín, Ìgbò á pa yín, nítorí pé Ṣèyí Mákindé ní divided loyalty ni. Ó nítorí pé ó jẹ́ half Yorùbá, half Igbo, ó impose Débọ̀ Ògúndóyin tó jẹ́ half Yorùbá, half Igbo, ó sọ di speaker lọ́yọ́ State. Torí ẹ̀ ní lọ́yọ́ State nsìn, àwọn Ìgbò ló rule yín, Ìgbò ló rule yín. Ṣé Haúsá, Fúlàní àti Ìgbò, wọ́n ń pààyàn ní Oǹdó bí wọ́n ṣe ń pààyàn ní Ọ̀yọ́? Ṣé Haúsá, Fúlàní àti Ìgbò, ṣé wọ́n ń pààyàn lÉkòó bọ́n ṣe ń pààyàn lọ́yọ̀ọ́? Ṣé wọ́n ń pààyàn lÉkìtì bọ́n ṣe ń pààyàn lọ́yọ̀ọ́? Ṣé wọ́n ń pààyàn ní Ọ̀ṣun bọ́n ṣe ń pààyàn lọ́yọ̀ọ́? Ṣé wọ́n ń pààyàn ní Kwara bọ́n ṣe ń pààyàn lọ́yọ̀ọ́? Ṣé wọ́n ń pààyàn ní Kogi bọ́n ṣe ń pààyàn lọ́yọ̀ọ́? Kí ló dé tí pé gbogbo ibi tí wọ́n ti ń pààyàn nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ni? Nítorí pé gómìnà yín half Yorùbá ni, speaker yín half Yorùbá ni. Nǹkan tójú yín máa máa rí nìyẹn. Ibi máa máa ṣẹlẹ̀ sí yín lọ́yọ̀ọ́ ni. Kí ló dé? Ẹ ṣe ẹ ti rí Ìgbò rí tó fi half Yorùbá jẹ gómìnà, tó tún fi half Yorùbá jẹ speaker nílẹ̀ Ìgbò? Kí ló tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? Wọ́n understand divided loyalty ni. Ṣó yé yín? Ọmọ Ògúndóyin, òun ni speaker Ọ̀yọ́ State, ìyá ẹ̀ Ìgbò ni. Ó sọ ìyá ẹ̀ di ìyálọ́jà of Ìbàràpá. Ṣé ẹ̀yin Yorùbá lè jẹ ìyálọ́jà nílẹ̀ Ìgbò? Ẹ gọ̀. Problem Yorùbá kò le rárá rárá, nítorí pé ẹ̀yin nìkan lẹ máa ń fún àwọn half Yorùbá ní political privilege. Kì í ṣe pé ẹyọ kan lẹ ń fún àbí méjì. Gbogbo àwọn tó ń rule yín pátápátá, majority of them ní half Yorùbá. Àwọn tó ń rule yín, kí ló tí ò ṣe rí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Ẹ máa sọ pé, à, ẹ wọ àwọn Haúsá, àwọn Haúsá united, àwọn Haúsá wà united, wọ́n máa ń guide ara wọn, wọ́n máa ń help ara wọn, nítorí pé gbogbo wọn ló jẹ́ full blooded Haúsá Fúlàní. Wọ́n máa sọ pé, à, ẹ wọ àwọn Ìgbò, wọ́n máa ń help ara wọn, wọ́n wà united, wọn kì í jẹra wọn lẹ́sẹ̀, nítorí pé gbogbo àwọn tó ń lead wọn, full blooded Ìgbò ni wọ́n. Ẹ̀yin lẹ ṣòṣì, lẹ kẹran mérò, lẹ fi half blood Yorùbá síbẹ̀. Ẹ gbé Ṣèyí Mákindé, ọmọ Ìgbò, ẹ sọ di gómìnà yín tó fẹ́ yàwó Ìjọ. Ọmọ Ògúndóyin, ìyá ẹ̀ Ìgbò ni, ẹ sọ di speaker yín. Ẹ fẹ́ páyé yín, ẹ fẹ́ káyé yín da pé tí wọ́n ṣe ní máa pa yín.